Ọ̀rúnmìlà ló wọ̀rọ̀ fábó dúdú ibi kíni ibi owó àwọn máa ní gbèsè ní fàímà ló mó kúta ló mó. Ọ̀rúnmìlà ló wọ̀rọ̀ fábó dúdú ibi kíni bí ilé bí ire gbogbo ẹ̀ka wo ní káwọ́ òtí ní ẹ̀ka ní rere ọkàn rẹ̀ kó balẹ̀ o. Lọ́mọ kan lè ṣàṣe mọ́. Ọba ẹ̀kọ́ rẹ̀ á pín èrè àdá èrè àdóde ọ̀run bàbá yìí wọ́n dé àdárúgbó lọ́jà wájà gbọ̀ngàn nílẹ̀fẹ̀ ìgbà tó lọ́wọ́ koríko yọrí tajo èrè tó ṣe dìgbò bá Ọ̀rúnmìlà jà bàbá ńlá wa èrè lérú ìjẹ́kílè èrè jẹ lọ èrè lọ́nà jókòó èrè lọ́nà jẹjá kálukú tọ̀sà kábà ń torí ẹni ká wọn kéré tó wọn nífẹ̀ẹ́ owó láyé wọn bá sí wọn tẹ̀lé wọn sí ẹ̀gẹ̀dẹ̀ pẹ́lẹ́fọ̀n elúkéjì tọ́ ni ọ̀jà kọjá àpàtà àgbàlẹ̀ òkú tó ti èmi ìbèrè èmi ìdìbò olúkọ́kọ́ olókùn ìfá ìkàn ìkàn òòrùn ọgbọ́ ọgbọ́ lọ́wọ́ yọ ojú lọ gbogbo ọgbọ́n ní mọ̀rọ̀ fẹ́ yọ ọjọ́ gbọ́mọ̀ wọn kéde jọ kíta ogun mọ́ yọrí èmi yọ tèmi lọ́la kọ̀ ké ìjẹ́ tí èsì á yọ yìí.
Hello?